Today we are looking at one important thing that is very, very important that is trending right now. It is about Dele Farotimi, because many people, they have been talking. I saw so many videos and I have read so many news about this man called Dele Farotimi, and it is very, very important that we need to bring it on this channel because Dele Farotimi has said a lot, which we have heard on this channel before. We have played some of his, let me say, most of his video on this channel. And that is why it is very, very paramount and important to bring it back on this channel. What he has said, what we have played past on this channel. I welcome you all today again, once again. This is iScene TV. Please make sure you like, share, and subscribe for more updates. Barrister Dele Farotimi has said a lot. He has said a lot about the Biafra. He has said a lot about the Igbos. He has said a lot about Yoruba. In fact, there was a time I brought one of his video that a lot of Yoruba, they started attacking me. No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀. This man is a very strong man and a man that is a man of his word. Let me say that. He's a man of his word because he's a man that he will tell you that if he wants to die, let him die. And he will never cease from saying the truth. Then, because there was a time when the Igbos were shouting about Igbo must leave Lagos. He's the one, and some of us that stood then online that we are saying, leave Igbo alone. Igbo is not the problem of Nigeria. But a lot of people started castigating us, say all sorts of things. This man said so many things about Igbos in Lagos. And that is why today many people have not, most Igbo brothers, or let me say most Biafrans, they may not even know that this man has once fight for them. That's why I have to bring some of his video. I will not, this video is not going to be this broadcast tonight. It's going to be a short one, but I just need to bring it up because some people are talking, because some people don't know who really this man is, the man called Dele Farotimi. And personally, as we are talking right now, do you know that that same book that caused trouble is number one global best-selling now on Amazon? In fact, almost all the bookstores online, people are already buying the book. And the book is even now, like on Amazon today now, they have to shut down the site because they said they have over-ordered the book, which means that people have ordered for the book to the extent that they are running out of stock. You can see now that what Afe Babalola and the likes and what's the name of the other man thinks that they want to say kí ni ká pè ní Yorùbá pọ́n fẹ́ yẹ̀yẹ́, now it's now turning to a blessing. Now let's listen to some of his video before we now look at it. Youth are planning across the country now that they want to protest. That this man, they see this man as the mouthpiece for the poor. So, and they are deeming it that if they do not protest, that is how they will be silencing everybody one by one, one by one, one by one. And that is why the youth across the nation, they are saying they want to protest about concerning Dele Farotimi. And that is what is trending right now. That every youth, some youth are saying that they should wait till 10 December. Youth are now saying now that they are not waiting till 10 December because if they wait till 10 December, many things will have happened. That they must start tomorrow by fire, by force. And that is what is happening. Now, let's look at what some of his, anyways, I'm going to play the audio. What Dele Farotimi has said in the past about the Igbos, about Yoruba. Let's quickly listen to what he has said before we now come back to how the protest will be. Now, he said something concerning the Igbos. Let's look at it.
The Igbo man learned that the government has nothing for him. So he learned to survive on his own. I'm speaking for the average man on the street who grew up believing that he has no portion in Nigeria, which was what fed the Biafran spirit and the demand for Biafra even 50 years after the Civil War. The Igbos have been marginalized. The template for Nigeria.
Now, you heard what he said concerning the Biafrans and the Ndigbo, that the Igbos have learned from the past that they know that Nigeria will never favor them. And you even know that Sowore said something. Sowore said that there is a memo, a secret memo, that Nigerians are for the people, both the north and the western part. They've already made something that don't never allow Igbo to rule Nigeria. And these are the things that the people like Dele Farotimi, Sowore, they stand for, that these things should not be. We say we are one Nigeria. If truly we are one Nigeria, then let everybody, let the three tribes that we know, Hausa, Igbo, Yoruba, let them rule. After the Igbo rule, Yoruba rule, Fulani, Hausa rule. We don't even know Fulani. Fulani is not part of a three tribe in Nigeria. So how come now that Fulani, they are the one now dominating the whole Nigeria? They are not even minority, because all the Fulanis in Nigeria, they are about 6 million. We don't even think whether they are up to that. So when we are talking about people that are fighting for human rights in this country, not only for Igbo, so, but I'm going to play what he said about Yoruba, about Sunday Igboho and the likes. I will play it so that we can listen to it. And that is why everybody must come up now, because if you all keep quiet as if this thing does not concern us, it does not concern us, gradually that is how they'll be silencing everybody. It may, tomorrow night, today is Dele, or let me say some days ago now, it's Dele Farotimi. Who knows what will happen tomorrow? It may be I it may be other channel, they want to, so that we will not say the truth again. That is, I told you in the past video that we did, I said, some people are saying Jonathan government is not good, it's not good, it's not good, it's not good. But today now, we know the difference between Jonathan government and this government. They use propaganda to scatter that man's government. And it's happening now. Everything that Mr. Dele Farotimi said, is it not happening now?
When Nigeria has not become the evil forest that it is today, it was just in its infancy at that time. The Igbo man learned that the government has nothing for him. So he learned to survive on his own. You will rarely ever find an Igbo man applying to the civil service or looking for salary job. So the average one, even the ones I went to university with, they will go and attach themselves to somebody in the market.
With somebody.
They will learn a trade. So they learned to do without government. They learned to discount the government completely. Which means that the Igbo man is better equipped than any other Nigerian to cope with our current circumstances, where the government has become completely useless. The Igbo man was already prepared for the uselessness of the government. So now that he's prepared for it, and everybody else has now decided to stigmatize the Igbo man, I can't blame the Igbo man for turning around and saying, it's not none of my business. Oh. Enjoy your government. He was never, he didn't enjoy anything from the government before. But I'm not speaking to those ones. I'm speaking for the average man on the street who grew up believing that he has no portion in Nigeria. But the only thing that is happening now is that more victims are being recruited into the Nigerian mess. Well, at least everybody is now suffering. Yorubas will say that it means that until suffering is democratized, it is not possible to end it.
Bẹ́ẹ̀ni o.
The suffering in Nigeria has now been democratized. Long ago, I predicted that the Nigerian revolution would start in northern Nigeria. The only reason I said so at the time is because the North had always been the reason we could not find common purpose to fight the evil. But now that the person in power in the presidency is not a northerner and is at best a nominal Muslim, and the suffering has now been fully democratized, the northern street, I'm not talking about the northern elite, the northern street has no interest in forbearing and continuing to suffer. Why is it that all of a sudden everything that they tolerated during the years of Muhammadu Buhari is no longer tolerable? Have you considered that? Look, I don't know how long it's going to take, but if this mess continues, the problem that will consume this government will start in northern Nigeria. This system is not sustainable. Social media makes it very difficult for the government to control the narrative.
Bẹ́ẹ̀ni o.
So when you look at the Nigerian press, do not To be any different from other strata of the Nigerian society. So that's to say that kò sẹ́ni tó máa rí sẹ́ wẹ̀rẹ̀ ilé tí ò ní kú. No, there is nobody who will not take advantage of the foolish. That we are foolish enough to be incapable of recognizing what is in our own enlightened selfish interest as a collective. It's not the fault of the foreign powers. I don't blame them. If you are leading a people, you must have a destination to which you are leading them. But in the absence of leaders, with the enthronement of rulers, stupid men without imagination, because to have vision, you must have imagination.
Ẹ ṣé o, ẹ ṣé, mo rọ́wọ́ yín, ẹ ṣé, ẹ máa bá ìtìjú, ẹ máa tẹ̀ ẹ sójú ẹ̀.
In the absence of imagination, you cannot envision. Because a vision is never born of what you can see. What you can see might trigger the vision. And you are not going to be aspiring to get something that is in your physical environment.
Bẹ́ẹ̀ ni.
If you are looking to build a revolutionary or a visionary train system in Nigeria, you will not be building the kind of train that were built that take 2 hours 40 minutes to get to Ibadan.
Àbí o.
You wouldn't do that. You'll be thinking of something that will take 40 minutes from Lagos to Ibadan. So you are thinking of a bullet train or something better. But you are building something that had existed since the 50s. Even from the 50s, they were building trains faster than what we are building now and plunging the country into national debt.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
If you want to talk about the rail system in Lagos, when they built 7 kilometers of rail about in 16 years, what is visionary about that? So it's not the foreign powers. I don't blame them. We can't wait for anybody to come and do it for us.
Bẹ́ẹ̀ni o.
That's their business with us. If we like to be foolish, you can't put it on them. The rulers are foolish. That the victims have demonstrated an incapacity to recognize common cause and come together as one. That's not their business. It's not their fault. Àgùntàn ti lóye tó bẹ́ẹ̀ kó tó pa tẹ́lẹ̀ jẹ́. The sheep could see and imagine how foolish Oyegun was or is before collecting the after his I mean, you understand that? It's not their fault. It is up to the oppressed to decide how to end the oppression.
Ṣe
I have never been shy in pointing out the fact that one, our current trajectories are unsustainable. We will have to turn around at some point. Two, the absence of a plan for the day after is what leads to chaos, and it is what leads to anarchy.
You hear what Mr. Barrister said, Dele Farotimi, because so many people, some people may be hearing it for the first time, that, oh, this man is the one that said those things. He has said a lot. When after the last election, he came out, he challenged them. In fact, that's one of the things that triggered this book. The book. Because a lot of people don't know that this man is fighting for the masses. He got to a point early this year, I think that was like 2 months ago, that he said something that it is time for everybody. Because he said it that as we are in the country now, it's only God that can save us. That the system at hand now does not have plan for anybody. Now, everything, you know, one thing that surprised me is that everything that Barrister said is what is happening right now in Nigeria. Imagine the policemen came all the way from Ogun, from Ekiti State, to come and arrest somebody in Lagos. Driving or not flight or driving. We are talking about over 5, 6, 7 hours journey to come and pick somebody up. And we have police headquarters, we have police, all this, that in Lagos. What if at the end of the day, they are not real police? They just wear camouflage.
Or even if they are real police and somebody use them to come and just commit any, you can see now that everything Mr. Dele said in his book, that is why the book is trending now, Nigeria and its Criminal Justice System. Everything is said in that book. In fact, I've ordered for the book also. Everything is said is what is happening right now. Because it's a book that everybody must read. Everybody. Even if the Biafrans, they have gone to their state, Oduduwa going to their state, you must still have it, because when all of us get back to our own various country, there will still be some people that still need to answer some questions. Now, let's listen to what he said concerning the Yorubas.
Wọ́n ti wọ́n ya òkú ọmọ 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 wọn ya wọnú kóló ẹ̀, wọ́n dẹ̀ máa jẹ lórí ìhànú, lórí ìṣekúṣe. Kì í ṣe pé wọ́n ya òkú láti ṣe nǹkan gidi. Ṣé kò tó kéèyàn fẹ́ òkú náà wọ́n ti lọ́ọ́ bá òkú rẹ̀?
Ó tó.
Ẹ̀wù yìí dára lárùn tẹ́lẹ̀, ẹ̀wù yìí tó jẹ́ bí ọdún kan sẹ́yìn. Ṣé kò tó kéèyàn fẹ́ òkú wọn ni? Ṣé ọ̀rọ̀ bí ló ṣe kan gbogbo tó kan gbogbo àti ìlọrin àti gbogbo ilé tó kan sílé tó mi tó di ìṣòro, ṣé kò tó kéèyàn fẹ́ òkú náà lọ?
Tó bẹ́ẹ̀ o.
Eléyìí ò kì í sọ̀rọ̀ ọmọ Ìgbò, ọ̀rọ̀ ọmọ Nàìjíríà ń sọ lọ́jọ́ kìíní àná. Àwọn ló kọ́ láti fìyà jẹ àwọn aráàlú ni wọ́n ń sọ fún wa ní ilé ẹ̀kọ́.
Ṣe gbọ́ o?
Tó kan gbogbo wa sí ìyá ni Ọlọ́run máa fi jẹ́ kí ìyá kó kan gbogbo wa.
Àbí o, kọ́lọ̀ kó ṣàánú wa o.
Bá a dẹ̀ ṣe máa lóko ẹrú tí wọ́n mú wa lọ lágbọ́dọ̀ máa kì í sọ̀rọ̀ ọmọ Ìgbò, kì í ṣe ọmọ Ìgbò rárá. Ṣé ọmọ Ìgbò ń lọ sọ́jà mi yàtọ̀ sí ìtẹ̀yìn lọ?
Rárá o, ọjà kan náà yìí náà ni.
Àti wọ́n ṣe títí ní ìyàtọ̀ fọmọ Ìgbò, àbọ̀mọ Ìgbò ló gbé jíjà tó ń jà tó ń fọ́ òbò títí wálé. Ọmọ Ìgbò tí ọmọ Ìgbò ló mú wa lẹ́rù. Ṣé ọmọ Ìgbò ló mú wa lẹ́rù? Ẹ bá fẹ́ gbàṣírí ọmọ ilé ẹ̀dùn kẹ́gbọ́n gbà tó bá ń jà. Ṣé ọmọ Ìgbò ló sọ 100 million náà ló gba $100 million tó sọ gba àwọn ará fẹ́tìrì lóhùn aláìnílẹ́rù? Gbogbo yẹyẹ kúdà. Gbogbo bí wọ́n máa ń kọ́ alárọ̀ sí. Ìbílẹ̀ àwọn èèyàn kan náà gbà bẹ́ẹ̀ àwọn fẹ́
Bẹ́ẹ̀ni, gbogbo pípẹ́sì yẹn, bẹ́ẹ̀ni.
Sọmọ Ìgbò ni? Ọmọ Ìgbò ni? Ẹ má jẹ́ kí wọ́n fi báyìí gíga ọgbọ́n yìí lọ lọ. Ẹ má jẹ́ kí wọ́n kọ́ ta yín. Ẹ má nọwọ́ ọ̀tá yín sí yín. Ọ̀tá yín ló ń nọwọ́ ọ̀tá yín sí yín. Ọ̀rẹ́ yín náà dẹ̀ ń nàka sí ọ̀tá yín ni. Ọmọ Ìgbò tí ó dáa ti wà ní Yorùbá tí ó dáa náà wà. Èèyàn lè yan ọmọ jẹ́ títí láéláé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ kí ìjọba yín ní ọ̀tá tí ì ṣọ̀tá yín. Ìtọ́ wà lẹ́yìn sí nǹkan tí mo fẹ́ fúnra mi, tí mi ò fẹ́ fọmọ Ìgbò, tí mi ò fẹ́ fọmọ Haúsá, tí mi ò fẹ́ fọmọ. Kò sí nǹkan tí mo fẹ́ fúnra mi, tí mi ò fẹ́ fọmọ ìkejì mi. Ọlọ́run má jẹ́ kí ibi kó bá wa. Èyí tó ń jẹ́ òótọ́ ń bẹ̀ tí mo fẹ́ kẹ́ dì mú ká jẹ́ kó yé yín láàárọ̀ yìí.
Ṣe gbọ́ o?
Bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ gbàgbé ní wípé tá a bá fi ara wa ṣe nǹkan, bá a lè jáde nínú oko ẹrú táwọn ará bí mú wa.
Ṣe gbọ́ o?
Kì í ṣe gbogbo aṣọ náà là ń sá lọ.
Bẹ́ẹ̀ni bàbá mi.
Ọ̀rọ̀ onírọ̀ kan
Bẹ́ẹ̀ni bàbá mi. Ó yé wọn náà là ń sọ yìí. Ó yé wọn, àwa máa yànnà náà bí ẹ̀ ṣe.
sọ nígbà mi. Nítorí ìdí èyí máa ṣe ṣùgbọ́n ọ̀pọ̀ tí mo fẹ́ kẹ́ mọ̀ rí.
Ibi táyò sọ́jà àwọn sọ débẹ̀ bàbá.
Ifá ò ṣe kí o. Ọ̀pẹ̀lẹ̀ kò sí àbòsí. Gbogbo ẹni tó bá fi dalẹ̀
lọ ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn gbé òru rọ́, tẹ́ mú ìṣẹ̀ṣe wa, tẹ́ wá sọ ní yẹpẹrẹ nítorí jẹkújẹ tẹ́tẹ́ jẹ, àwọn alálẹ̀ àbí
Àmì àṣẹ, àṣẹ, àṣẹ.
àwọn alálẹ̀ wá bí wọ́n ní àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ń mú lẹ́rù, tẹ́ ń fà lóko ẹrú nítorí jẹkújẹ, nítorí èèyàn kan àbí ẹ̀kú òkúrò dáadáa, ẹ̀bí olùṣe kan gbogbo.
Àṣẹ o, àṣẹ. Àṣẹ o bàbá.
Ẹ̀yin tẹ́ máa jáde láti fẹ̀hónú yìí hàn ẹ̀yìn, ẹ rántí ìjọba tẹ́ ní pẹ̀lú àpáyàn ni wọ́n tẹ́ bá mọ̀. Ẹ rántí tí Buratai ṣe ní Kaduna, 450 share lọ́pàá, 530 share lọ́pàá, according to their own panel report. Ẹ rántí ń tọ́ ṣe Lẹ́kì tó pọ̀ sí jù ní ọ̀rọ̀ Lẹ́kì nígbà wọ́n tó wá mú ikú àwọn ọmọ ọlọ́mọ wọ́n fi justify why táwọn èèyàn ṣe gbọ́dọ̀ jáde protest lọ́tẹ̀ lẹ́yìn tẹ́ bá àwọn èèyàn tẹ́ deny fún wọn, lẹ́yìn tí panel yìí confirm pé ẹ massacre wọn, ẹ tún wá mú ikú wọn, ẹ tún wá fi parọ́, ẹ tún wá lò láti ṣàlàyé táwọn èèyàn ṣe gbọ́dọ̀ jáde láti wá protest.
Wọ́n tún fi ṣe campaign.
Ẹ jẹ́ gbogbo wọn bí láti ìran dé ìran ló wá bí ìran ẹ mú gbà wọn.
Àṣẹ, àṣẹ, àṣẹ o, àṣẹ, àṣẹ, àṣẹ bàmí.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ kápọ̀, èmi ò ní sọ jù báyìí lọ láàárọ̀ yìí, ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mú àpò mú yìí, ẹ gbé níbi tẹ́ ẹ lùkọ́ sí. Gbogbo ẹrú ló mú wa lọ. Ẹlẹ́yìn ò kì í ṣe pé yọjọ́ tẹ̀lé kankan. Tinubu ti wọlé, èmi ò sí lẹ́yìn tó ní pé kó jáde, ṣùgbọ́n ètò ìdìbò wa, ètò ìṣèdájọ́ wa, bá a ṣe ṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, owó epo tó wọ́n gógó, bí security ò ṣe dáa, gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ọmọ tó láwọn fẹ́ fi ẹ̀hónú wọn ó wà ní tó ń béèrè fún. Ìtẹ̀mí gẹ́gẹ́ bí ẹnìkan tí mo wà láì náírà mi sí tí mi ò dé ní ẹni apology for anybody. Bá a ṣe ṣe ètò ìdìbò wa tó fi máa jẹ́ pé ìbò wa á kúnjú wọn, á wúlò wọn á kàn ṣe sí. Ilé ẹjọ́ wa tó ti di dàkúdà temple justice tó di àṣẹ ẹgbọ́n kan ṣe sí.
Àbí o.
Ṣùgbọ́n kí lẹ́yìn kì í ṣe ọ̀rọ̀ ọmọ Ìgbò, ọ̀rọ̀ ara wa ni. Ọmọ ìyá méjì bá wọlé tí wọ́n bára wọn sọ̀rọ̀ tó jáde tó rẹ́rìn, irọ́ náà pa fúnra wọn bẹ́ẹ̀.
Bàbí ẹ ṣe.
Ẹ̀yin ìyá lọ́jà wa, ẹ̀yin bàbá lọ́jà, ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ọmọdé, àgbà, ẹ bára yín sọ̀rọ̀. Interest Tinubu kì í ṣe interest Yorùbá.
Ṣé gbọ́ o?
Interest Tinubu ní interest Tinubu. Ẹ bá rí jẹ́ ń bẹ̀. Ẹ jẹ́ àwọn tí tó ń dúró tì láti ṣàlejò. Interest ẹ̀ ò kì í ṣe interest wa. It's not about the Igbo, kì í ṣe ọ̀rọ̀ ọmọ Igbo. Ọ̀rọ̀ ara wa ni, ìjà agbára ara wa ni.
Ẹ ṣé bàbí.
Ire o, lọ́wọ́ ajẹ́ kò sí.
Now, let me quickly translate that in Yoruba. I will just summarize everything. What Mr. Dele Farotimi said in that video is Yoruba version. What he said is that it is time for Yorubas to ronu. When we say Yoruba ronu, that is, they should think, use their senses, that the present government in power, his own interest is not Yoruba interest. That his own interest is not Yoruba interest. It's not the interest of anybody in Yoruba land. That everybody, it is time to think now. That when the present government said, Èmi ló kàn, that is my turn, not his turn of Yoruba. That is what he's trying to say there. He's a man that have spoken very well for all the tribes in Nigeria. And that is why we dedicated this particular program for him. Because all of us cannot keep silent. I said it yesterday there is a, I forgot the person that the quote attributed. He said, the man died in the face of tyranny who keeps silent. So if all of us keep silent, and people like this, when they take them and we all pretend as if nothing happened, so many things will happen.
Even in Bible, they say when they kill somebody in the Bible, so everybody, all the apostles and all the rest, they keep quiet. But immediately they took Peter. All of them gathered together. They started, they said the church pray with zeal. And that is what's supposed to happen about Dele Farotimi. Everybody should not keep quiet. Nnamdi Kanu is in the custody. If Dele Farotimi also like that will pretend as if nothing happened, that is how they will be picking everybody that want to talk about the freedom of their people. You can be Yoruba, if they pick you, you are gone. If you are Hausa, if you are Fulani, if you are, anyway, Fulani is they are the ones, yeah? But let me say Igbos and Yoruba. Once you want to talk about the freedom of your people, they pick you. That is exactly what is happening to Dele Farotimi. You have not read the book, Criminal and his Nigerian court system and his criminal something. Please go and get that book. I've ordered for my own too. And please, in the comment section, I want us to put it there. Free Dele Farotimi. Let's just hashtag it. Let the hashtag trend. Let it trend. Because freedom, freedom, I've said it. They don't give you, they will not. We are going to ask for it. They will not want us to go. We are the one that will fight to go. That's what Dele stands for. He has said it. He said, Yoruba nation, if we are serious, it is time. Go and look at some of the videos we have done about Dele Farotimi. At least I've done over 10 videos of Dele Farotimi on this channel. I keep on saying it. There was a time he specifically mentioned Sunday Igboho. There was a time he specifically mentioned Nnamdi Kanu and Simon Ekpa. Go and watch all the videos on this channel that we have done in the past. Please make sure you like, share, and subscribe. Let the hashtag keep on continue, and let all of us keep on shouting it out that it is time to free all our people. Free Nnamdi Kanu, free Sunday Igboho, free Simon Ekpa, free everybody, free Dele Farotimi. It is time. Please make sure you like, share, and subscribe for more. Thanks